Ìwọ kò gbọdọ̀ ṣàgbèrè, nǹkan tí Bíbélì sọ nìyẹn. Ìwọ kò gbọdọ̀ ṣe àgbèrè tàbí panṣágà. Nǹkan tó bá tiẹ̀ wù ẹ́, ara nǹkan tó ba ayé jẹ́ náà nìyẹn. Ọlọ́run ní kí n ṣe báyìí, mi ò ní ṣe ilé tó wù mí ní. Nǹkan tó bá tiẹ̀ wù ẹ́, bóyá torí owó, bí àwọ̀ ló mọ reason tó ṣe ń ṣe, tí ó wà justify, tí ò sí ìdáláre fún, tẹ́ pé ó ń dojú tí yẹn, ìdálẹ́bi ló wà fún. Ṣùgbọ́n tó bá tiẹ̀ fẹ́ ṣe, ìwọ ló ní ara ẹ̀. Wàá dẹ̀ ṣe ní time tó ń ṣe pé ó fẹ́ lóyún. Ṣọ́kọ ẹ̀yin ò lè ṣe ni? Tọkọ yóò bá lè ṣe, kò ń lọ ṣe DNA náà. Ẹni tí ó lè ṣe, tó wọ́n pé òun lè ṣe, kò ń lọ ṣe DNA. Òun náà máa gbà fọlọ́run pé báyìí òun ṣe rí náà ṣe kọ́ ọmọ ọlọ́mọ wá fún un. Nǹkan tìjú pátápátá gbà ni, nǹkan tìjú tó tini lójú jù pátápátá ni pé kán náà ṣe test ọmọ yín, ẹ̀ẹ̀mẹ́ta òun ṣe tọkọ, ẹ̀ta bọ́gán ògbọ́dọ̀ má jẹ ọkọ, abọ́ ọmọ ògbọ́dọ̀ má jẹ tọkọ. Ó yẹ kẹ́ lè dúró lórí pé ibi tẹ́ ti ṣe DNA yẹn, mistake náà ṣe, mo dúró lórí ẹ, lọ ṣẹ́ anywhere. Mo mọ nǹkan tí mo sọ, ẹ fọwọ́ gbáyà. Christian wà lára àwọn tó ń disgrace wa o. Òṣàlágbàgbọ́ nìkan o, ayé ti bàjẹ́. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ̀dẹ̀ ṣàánú orúkọ Jésù.